APC yóò gba ìjọba Ọ̀ṣun lọ́dún 2026, Oyètọ́lá. Mínísítà fún Marine àti Blue Economy Adégbóyèga Oyètọ́lá lọ́jọ́ Ẹtì lánàá nílùú Òṣogbo kéde wípé ọ̀rọ̀ ẹgbẹ́ People's Democratic Party tó ń ṣèjọba lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun kò kójú òṣùwọ̀n tó, èyí tó ń fa ìyapa láàrin àwọn ọmọ ẹgbẹ́ PDP nípínlẹ̀ náà. Oyètọ́lá tó jẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ náà láìpẹ́ yìí sọ̀rọ̀ níbi ètò ìpàdé kan tí wọ́n ṣe láti gba igbákejì alága ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ Alhaji Shuaib Oyedokun àti olùdíje gómìnà nígbà kan rí nínú ẹgbẹ́ PDP Ọ̀gbẹ́ni Dọ̀tun Babayẹmí àti àwọn alátìlẹ́yìn wọn sínú ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ náà sọ wípé ọkàn òun balẹ̀ wípé àwọn yóò jáwé olúborí nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà nítorí àwọn ọmọ ẹgbẹ́ PDP Babayẹmí àti àwọn èèyàn rẹ̀ tó ti yapa kúrò nínú ẹgbẹ́ náà tó ń ṣe ìjọba lọ́wọ́ tí wọ́n sì ti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní àmì tó dájú ni wípé àwọn èèyàn púpọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà yóò darapọ̀ mọ́ APC láti PDP ṣáájú ìdìbò gómìnà ọdún 2026. Tóyọ̀sí.